Kí yín, ẹ kú déédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Awíkonko Tẹlifíṣàn. Ẹ kú ọjọ́ méjì jọ́ mẹ́ta, ọ̀ọ́dẹ̀ òdùnbí ṣe dáadáa lẹ́wà. Mo mọ̀ pálàáfíà lẹ́wà torémi náà wà bí ẹ̀wà àjọmọ̀fà ìkúdẹ́gbẹ̀rà ni láṣẹ Èdùmàrè. Ìròyìn Awíkonko Tẹlifíṣàn pẹ̀lú Ọmọdásọ́lá Ìfúnníyì ló ń dé sójú ìwòran yín lónìí, ọjọ́ 10 oṣù kejìlá ọdún 2025. Ẹ̀mẹ́tìṣẹ̀yà àtàrí kẹ́ ẹ máa bá mi bọ̀. Kókó nú ìròyìn òun lọ́pọ́n sún kàn. Ológun Nàìjíríà kò lè borí àwọn agbébọn, ìdí rèé tí mo fi ní kí ìjọba dúnàádúrà pẹ̀lú wọn. Ẹni tó sọ èyí àti ìdí tó fi sọ bẹ́ẹ̀, ẹ mọ̀ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Olúrẹ̀mí Tinubu bá gómìnà Adeleke wí bí ìyá ṣe ń bọ́mọ rẹ̀ wí ni, ìwà wèrè la fi ń wo wèrè ní aya rẹ̀ hù sí gómìnà. Nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lẹ́ẹ̀tì mọ ẹni tó sọ bẹ́ẹ̀. Láti ìgbà tí wọ́n ti jí ọba wa gbé lọ, ọlọ́pàá kò dá sí wa, àwa nìkan là ń sá kiri. Ìjọba Kwara, ẹ gbà wá. Àwọn mọ̀lẹ́bí ọba tí wọ́n jí gbé ni wọ́n fi gbé ta bẹ́ẹ̀. Olùbàdàn Rashidi Ládọjà figbe ta. Kábíyèsí ní ó nira láti dípò ọba mú ju ipò gómìnà lọ. Bẹ́ẹ̀ ló tún pè fún ṣíṣí àwọn bodè orílẹ̀-èdè Nàìjíríà. Àlàyé dínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ní ìpínlẹ̀ Èkìtì, àwọn ọ̀dọ́ ìlú lé ọba aláyé kan kúrò lórí àpèrè àwọn baba ńlá rẹ̀. Kódà wọ́n tún gbé ẹsẹ̀ lé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kábíyèsí ọ̀hún. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí gbajúmọ̀ onímọ̀ ẹ̀sìn Islam Sheikh Ahmad Gumi tó ṣe pẹ̀lú iléeṣẹ́ ìròyìn kan ló ti sọ̀rọ̀ nípa ìhà tó kọ sí àwọn agbébọn àti ipa tí wọ́n ń kó lórí ìpèníjà ààbò tó ń bá Nàìjíríà fínra lọ́wọ́ yìí. Gumi ní òun gbàgbọ́ pé àwọn ọmọ ogun Nàìjíríà kò lè ṣẹ́gun àwọn agbébọn náà, tó sì jẹ́ pé ìdúnàdúrà nìkan ni ọ̀nà àbáyọ sí ìṣòro ààbò. Fún ọ̀pọ̀ ọdún ní Sheikh Gumi, ẹni tó jẹ́ dókítà ìṣègùn òyìnbó tó sì tún ti fìgbà kan rí jẹ́ ológun, sọ pé gbígbé ogun kojú àwọn agbébọn náà kò lè tán ìṣòro ètò ààbò tó bá orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀rọ̀ tó máa ń sọ yìí òun ló jẹ́ kí àwọn èèyàn máa rí bí ẹni tí ó ń ṣe àtìlẹ́yìn àti agbẹnusọ fún àwọn agbébọn. Ó sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ náà pé nígbà tí wọ́n sọ pé àwọn kì í ṣe ìdúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí, ó ní mi ò mọ ibi tí wọ́n ti gbọ́ ìyẹn. Kò sí nínú Bíbélì àti Kùránì, kódà kò sí ibì kankan tí wọn kò ti lè dúnàdúrà. Amẹ́ríkà ní ọ́fíìsì tí wọ́n ti ń dúnàdúrà pẹ̀lú àwọn Taliban ní Qatar. Gbogbo èèyàn ló máa ń dúnàdúrà, a máa dúnàdúrà fún àlàáfíà ni láti rí i dájú pé a fòpin sí ìtàjẹ̀sílẹ̀. Ó ní a nílò iléeṣẹ́ ológun tó kájú òṣùwọ̀n. Àwọn ológun Nàìjíríà ti ń gbìyànjú agbára wọn báyìí, wọ́n nílò ìdánilẹ́kọ̀ọ́ kí wọ́n ra ohun ìjà ogun fún wọn pẹ̀lú. Ó wòye pé ìjà tó wà nílẹ̀ kì í ṣe ohun tí wọ́n lè fi ipá ṣẹ́gun rẹ̀, nítorí ìjọba àtàwọn aráàlú níṣẹ́ tó pọ̀ láti ṣe. Iléeṣẹ́ ológun nìkan kò lè dá iṣẹ́ náà ṣe. Lára ohun táwọn èèyàn fi ń tako Sheikh Gumi ni pé ó máa ń gbẹnusọ fáwọn agbébọn tó sì máa ń rọ ìjọba láti dúnàádúrà pẹ̀lú àwọn agbébọn ọ̀hún. Ṣùgbọ́n Gumi jiyàn ọ̀rọ̀ náà pé ọdún 2021 ni òun ti bá àwọn agbébọn sọ̀rọ̀ gbẹ̀yìn, àti pé òun jẹ́ kí gbogbo ìdúnàádúrà òun àti àwọn hàn sí gbogbo àwọn ènìyàn nítorí òun kì í dá lọ lásán. Ó ní òun, àwọn ọlọ́pàá, àwọn aráàlú àtàwọn akọ̀ròyìn ni àwọn jọ máa ń lọ sọ́dọ̀ àwọn agbébọn náà nígbà náà lọ́hùn-ún. Ó wáá fi kún pé òun wá ọ̀nà láti rí bí àwọn ṣe máa mú àwọn agbébọn náà mọ́dọ̀, ṣùgbọ́n ìjọba tó wà lóde nígbà náà kò ṣetán láti gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ. Lẹ́yìn ìgbà náà ni wọ́n kéde wọn gẹ́gẹ́ bí agbésùmọ̀mí.
Àti ìgbà náà ni mo sì ti gé àjọṣepọ̀ tó wà láàrin èmi pẹ̀lú wọn. Sheikh Gumi gbàgbọ́ pé àwọn agbébọn tó ń ṣọṣẹ́ lẹ́kùn ìwọ̀ oòrùn àríwá Nàìjíríà àtàwọn ìpínlẹ̀ kan ní gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà tí wọ́n sì ń jí ọ̀pọ̀ èèyàn gbé lọ jẹ́ àwọn Fúlàní darandaran tó ń jà fún ìgbé ayé látàrí pé ọ̀nà jíjẹ wọn nípa dídá ẹran jẹ ló ti ń dí báyìí. Ohun tó ṣẹlẹ̀ láàrin Gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu níbi ayẹyẹ ọdún 10 tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì tó gorí ìtẹ́ nílùú Ilé-Ifẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá ló ti dá awuyewuye sílẹ̀ pẹ̀lú bí fídíò kan tó gba orí ayélujára ṣe ṣàfihàn bí Sẹ́nitọ̀ Olúrẹ̀mí ṣe lọ bá gómìnà wípé kó dẹ́kun orin ní kíkọ, wípé kó sọ̀rọ̀ àpilẹ̀kọ tó fẹ́ sọ níbi ayẹyẹ náà. Aya ààrẹ tí Ọọ̀ni fi oyè yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà dá lọ́lá níbi ayẹyẹ náà ló tún lọ bá gómìnà fún ìgbà kejì wípé kó sọ̀rọ̀ tó bá fẹ́ sọ, pé orin tó kọ ti tó. Ẹ̀wẹ̀, agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Yomi Aliu sọ pé wèrè ni wọ́n fi ń wo wèrè ní Sẹ́nitọ̀ Olúrẹ̀mí ṣe fún gómìnà Adeleke níbi tó ti ń kọrin ọ̀hún. Amòfin àgbà náà sọ pé òde olóde ni Adeleke ti ń lọ kọrin tó sì ní í ṣe pẹ̀lú ara rẹ̀. Èyí ló jẹ́ kí aya rẹ̀ lọ bá a nígbà tí ara rẹ̀ kò gbá mọ́. Agbẹjọ́rò Aliu ní Olúrẹ̀mí kọ́kọ́ sọ fún Ọọ̀ni kó tó lọ bá Adeleke níbi tó ti ń kọrin. Amòfin àgbà Aliu ní Olúrẹ̀mí bá Adeleke wí bí ìyá ṣe ń bá ọmọ rẹ̀ wí ni. Òde aya rẹ̀ ní Adeleke wà nígbà náà, kò lẹ́tọ̀ọ́ láti máa kọ orin nípa ara rẹ̀ ní òde olóde. Ó tẹ̀síwájú, ó ní oyè kọ́ ni Olúrẹ̀mí Tinubu lọ jẹ ní Ilé-Ifẹ̀, ìpolongo òṣèlú lòun àti Adeleke lọ́ọ́ ṣe níbẹ̀. Ọjọ́ 15 oṣù kejìlá yìí ní ìdìbò abẹ́nú yóò wáyé nípínlẹ̀ Ọ̀ṣun, bẹ́ẹ̀ ni ìdìbò gómìnà náà sì ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n. Torí náà, ètò ìpolongo òṣèlú làwọn méjèèjì bá lọ sí Ilé-Ifẹ̀, ìpolongo ìbò ló kọlu ara wọn, kì í ṣe ọ̀rọ̀ àṣà rárá. Amòfin àgbà náà sọ pé nǹkan tó ṣẹlẹ̀ kò pọ́n àwọn méjèèjì lé, àmọ́ oní gómìnà ló lọ òde olóde. Ẹ̀wẹ̀, akọ̀wé ìròyìn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Rasheed Ọláwálé sọ fún àwọn oníròyìn pé gómìnà Adeleke kò lè sọ̀rọ̀ báyìí lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé ọ̀hún. Àwọn mọ̀lẹ́bí ọba kan tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara, Alhaji Kamilu Salami, tó jẹ́ ojibara ti ìlú Bayangan níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn, ló ti ké gbàjarè sí ìjọba ìpínlẹ̀ náà fún ìrànlọ́wọ́ láti dóòlà orí adé ọ̀hún padà. Nínú àtẹ̀jáde kan tí mọ̀lẹ́bí kábíyèsí ọ̀hún, èyí tí agbẹnusọ rẹ̀ Alhaji Rafiu Ayinla Lawal fi léde ni wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ ọ̀hún. Àtẹ̀jáde náà sọ pé láti ìgbà tí àwọn agbésùmọ̀mí ti jí ọba náà gbé, ọlọ́pàá kò sọ nǹkan kan nípa rẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni wọn ò ran àwọn lọ́wọ́ láti dóòlà rẹ̀. Àwọn nìkan ni àwọn ń sá sókè táwọn ń sá sódò. Mọ̀lẹ́bí ọba náà sọ pé láti ọjọ́ 29 oṣù kọkànlá tí wọ́n ti jí ọba náà gbé ní ọkọ̀ gbogbo ìlú wọn kò ti balẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí ohun tí Lawal sọ, níṣe ló dàbí ìgbà tí ọlọ́pàá ti gbàgbé orí adé náà sí àhámọ́ àwọn ajínigbé tí wọn ò sì bìkítà nípa bóyá wọ́n tú sílẹ̀ tàbí wọn ò tú sílẹ̀. Wọ́n ní ó ṣe pàtàkì láti sọ lásìkò yìí pé mọ̀lẹ́bí kábíyèsí nìkan ló ń ṣe wàhálà láti rí i pé ó bọ́ lọ́wọ́ àwọn jàǹdùkú náà. Nítorí náà, a fi tọ̀wọ̀tọ̀wọ̀ bẹ ìjọba ìpínlẹ̀ Kwara kí wọ́n dìde fún ìrànlọ́wọ́ wa. Mọ̀lẹ́bí ọba náà tún bẹ àwọn agbófinró fún ìrànlọ́wọ́. Wọ́n tún rọ̀ wọ́n kí wọ́n má kéde fáráyé ibi tí wọ́n bá ṣiṣẹ́ dé lórí ìgbìyànjú wọn láti dóòlà orí adé náà. Wọ́n parí àtẹ̀jáde wọn pẹ̀lú ìgbàgbọ́ pé orí adé náà yóò padà wálé pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá àti ìjọba ìpínlẹ̀ Kwara. Olúbàdàn.
Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rasheed Ládọjà, ló ti sọ pé ó rọrùn láti di ipò gómìnà mú ju kí èèyàn di ipò ọba mú lọ. Olùbàdàn sọ̀rọ̀ yìí lásìkò tí Ọba Wàsíù Ọmọgbọ́láwọn Lawal Onírù ti ìlú Èkó ṣàbẹ̀wò sí nílé rẹ̀ ní Bódìjà nílùú Ìbàdàn. Ọba Ládọjà tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ṣàlàyé pé gómìnà lágbára láti pàṣẹ gẹ́gẹ́ bí olórí ìjọba, àmọ́ ọba kò ní irú agbára bẹ́ẹ̀. Olùbàdàn tún sọ pé kò sí ibì kan gbòógì tí ọba ti ń rówó nígbà tí ètò ìnáwó gidi wà fún gómìnà. Ládọjà ní ó ṣe pàtàkì láti fún àwọn ọba aláyé ní ipò tí yóò wà nínú ìwé òfin Nàìjíríà nítorí bí àwọn ọba ti súnmọ́ àwọn aráàlú pẹ́kípẹ́kí sí i. Ọba ilẹ̀ Ìbàdàn fi kún ọ̀rọ̀ rẹ̀ pé nǹkan tí aráàlú ń retí lọ́dọ̀ àwọn ọba aláyé pọ̀ gan-an. Ṣáájú ní Onírù ti gbóṣùbà fún Ọba Ládọjà fún onírúurú nǹkan tó ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ọba Ọmọgbọ́láhàn tóun náà fìgbà kan rí jẹ́ kọmíṣánná ìpínlẹ̀ Èkó ló sọ̀rọ̀ lórí bí ó ti nira fún ẹni tí ó bá ti wà nípò ìjọba rí tẹ́lẹ̀ láti di ipò ọba mú. Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rasheed Ládọjà, tún rọ ìjọba àpapọ̀ láti ṣí àwọn ibodè orílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà padà láti lè jẹ́ kí àwọn èèyàn àti ẹrù máa lọ láti ibìkan sí ibòmíì lẹ́kùn ìwọ̀ oòrùn Áfíríkà láìsí ìdíwọ́. Ọba Ládọjà sọ pé àlàkalẹ̀ tí àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé lẹ́kùn ìwọ̀ oòrùn Áfíríkà, ECOWAS, fi lélẹ̀ nìyí. Ládọjà sọ̀rọ̀ yìí lásìkò tí ọ̀gá àgbà àjọ aṣọ́bodè ẹkùn Ọ̀yọ́ àti Ọ̀ṣun, Comptroller Gambo Aliyu, ṣàbẹ̀wò sí ní ààfin rẹ̀ nílùú Ìbàdàn. Olùbàdàn ní kò sí ìdí fún ìjọba láti gbé ibodè tì pamọ́ lẹ́yìn tí ó ti yọ owó ìrànwọ́ orí epo kúrò lọ́dún 2023. Ládọjà tún rọ àjọ aṣọ́bodè láti rí i pé wọ́n dẹ́kun báwọn èèyàn kan ṣe ń kó ohun ìjà olóró wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ládọjà kò ṣàì lu ọ̀gá Aliyu lọ́gọ̀ọ́ ẹnu fún iṣẹ́ takuntakun tí ó ti ṣe láti ìgbà tí ó ti ń ṣàkóso àjọ aṣọ́bodè lẹ́kùn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀gá àjọ aṣọ́bodè náà tún dúpẹ́ lọ́wọ́ Olùbàdàn. Ó rọ kábíyèsí láti máa tẹ̀síwájú pẹ̀lú ìrànwọ́ rẹ̀ fún àjọ aṣọ́bodè. Kí ló lè mú kí aráàlú lé odidi ọba kúrò ní ìlú tí wọ́n sì tún gbẹ́sẹ̀ lé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ tí wọ́n tún jó táyà ọkọ̀ náà? Kí ni ọba ṣe tó bẹ́ẹ̀ gẹ́ tó fi kan àbùkù bí èyí? Ṣé ìdójútì yìí ò wá burú jáì? Ìbéèrè yìí ní ọ̀pọ̀ èèyàn tí kì í ṣe ọmọ Ẹ̀pẹ́ Èkìtì tó wà níjọba ìbílẹ̀ Ìjerò nípínlẹ̀ Èkìtì ń béèrè nítorí ìṣẹ̀lẹ̀ ńlá tó wáyé nílùú náà láìpẹ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ aráàlú náà ló sin Ẹlẹ́pẹ̀ tìlú Ẹ̀pẹ́, Ọba Ayọ̀dèjì Williams Adésóyè, jáde kúrò láàrin ìlú náà. Fídíò kan tó gba orí ayélujára kan ló ṣe àfihàn bí orí adé náà ṣe kúrò nínú ìlú ọ̀hún pẹ̀lú ìdójútì ńlá. Kódà wọn ò tún jẹ́ kí orí adé náà gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Lexus rẹ̀ kúrò nínú ìlú náà. Ṣe ni àwọn aráàlú gbẹ́sẹ̀ lé ọkọ̀ náà tí wọ́n sì tún jó táyà rẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin. Nígbà tí wọ́n ń ṣàlàyé àwọn ẹ̀ṣẹ̀ Ọba Adésóyè tí wọ́n ṣe lé e kúrò nínú ìlú náà, àwọn ọ̀dọ́ ìlú náà fi onírúurú ẹ̀sùn kan orí adé. Wọ́n ní ọjọ́ ti pẹ́ tí àwọn ti ń fi ẹ̀hónú hàn pé kí wọ́n gba àpèrè nídìí ọba ọ̀hún torí àwọn ìwà tó ń hù. Àwọn ọ̀dọ́ náà ní ṣe ni Ọba Adésóyè ń pa ìlú náà lára pẹ̀lú ìwà ibi rẹ̀ tí kò sì jẹ́ kí àlàáfíà jọba nílùú Ẹ̀pẹ́ Èkìtì. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ọ̀rọ̀ aáwọ̀ ilẹ̀ ló ṣokùnfà wàhálà náà, àmọ́ tí ọ̀rọ̀ náà padà di iṣu atayanyan lẹ́yìn ọ̀rẹyìn. Ìdí ni pé wọ́n ní ọba náà gbé àfọ̀ṣẹ jáde tó sì fi ń ṣépè fáwọn ọ̀dọ́ ìlú náà tí ọ̀rọ̀ ilẹ̀ kàn. Àwọn olùgbé ìlú Ẹ̀pẹ́ Èkìtì ní èèwọ̀ ńlá ni irú ìwà yìí jẹ́ nílẹ̀ Yorùbá, tí wọ́n sì takú pé lílọ ní orí adé náà yóò lọ kúrò nínú ìlú náà fún àwọn.
Ìgbésẹ̀ wọn yìí ló ti kọ ọ̀pọ̀ èèyàn lóminú, táwọn aráàlú náà sì takú pẹ̀lú ìfẹ̀hónúhàn pé òdodo ló gbọ́dọ̀ lékè lórí ìlú àwọn. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà sì ṣojú wọn ṣàlàyé pé àwọn ọ̀dọ́ àti gbogbo ìlú lápapọ̀ ló kópa nínú ìwọ́de láti lé ọba náà kúrò lórí àlééfà. Ṣe ni wọ́n gbé àkọlé onírúurú lọ́wọ́ tí wọ́n sì ya bo ààfin ọba náà pé kó kúrò lórí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀. Bákan náà, wọ́n rọ ìjọba ìpínlẹ̀ Èkìtì àti ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ náà láti bá wọn dá sí ọ̀rọ̀ yìí kí wọ́n sì wá ojútùú sí i. Tó ní láti máa gé pété lórí ìròyìn Awíkonko tẹlifíṣàn pẹ̀lú Ọmọdásọ́lá Ìfúnníyì fún tòní. Kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Ẹ ṣeun tẹ́ ń wò wá, tẹ́ ń tẹ́tí sí wa. Ó dìgbà kan náà, ire o.